Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni mọ ara rẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Pétérù kínní orí 2 ẹsẹ̀ 9. Ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin lè fi ọláńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Pétérù kínní orí 2 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 39 ẹsẹ̀ 13 àti 14. Nítorí ìwọ ni ó dá ọkàn mi, ìwọ ni ó bò mí mọ́lẹ̀ ní inú ìyá mi. Èmi ó yìn ọ́ nítorí tẹ̀rùtẹ̀rù àti tìyanu tìyanu ni a dá mi. Ìyanu ni iṣẹ́ rẹ, èyí ni ilé ọkàn mi sì mọ̀ dájúdájú. Psalm 139 verses 13 and 14. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lọ́pọ̀ ìgbà, èṣù máa ń sọ àwọn ohun kan kẹ́lẹ́kẹ́lẹ́ sí wa létí láti tàn wá jẹ tí a kò fi ní rìn nínú ìdánimọ̀ àti àṣẹ tí Ọlọ́run ti fi fún wa. Ìdí nìyí tí ó fi ṣe pàtàkì láti mọ ẹni tí ó jẹ́ lóòótọ́ nínú Kristi. Ọmọ ọba tí kò bá mọ ẹni tó jẹ́ yóò bẹ̀bẹ̀ fún oúnjẹ kódà ní ààfin bàbá rẹ̀. O gbọ́dọ̀ mọ ẹni tí o jẹ́, o sì lè mọ èyí nígbà tí o bá rí ara rẹ bí Ọlọ́run ṣe rí ọ nìkan. Báwo ni Ọlọ́run ṣe rí ọ? Tí o bá ní ìdojúkọ pẹ̀lú ipò kan tó le tí èṣù sì ń gbìyànjú láti sọ fún ọ pé o kò ní borí, rántí ohun tí Bíbélì sọ nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 37. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, ìṣẹ́gun ni tiwa nípa Kristi, ẹni tí ó fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́ tí ó sì fi fún wa. Kódà kó jẹ́ pé ipò yìí ti borí àwọn kan sẹ́yìn, kò lè borí rẹ nítorí o ju ẹni tó ṣẹ́gun lọ nípasẹ̀ Kristi tó fẹ́ràn rẹ sẹ́yìn tó sì fẹ́ràn rẹ títí ayé. Nígbà mìíràn, èṣù yóò sọ fún ọ pé o kò dára tó tàbí pé o kò yẹ ní ẹni tí ó lè dókè láti ṣe àmúṣẹ àwọn àfojúsùn rẹ. Rẹ́rìn-ín kí o sì sọ fún un pé Deuteronomy orí 28 ẹsẹ̀ 13 sọ fún mi pé Olúwa yóò fi mí ṣe orí, èmi kì yóò sì jẹ́ ìrù, èmi yóò máa wà lókè, bẹ́ẹ̀ ni èmi kì yóò wà ní ìsàlẹ̀ láé. Bíbélì sọ pé wàá máa wà ní òkè nìkan, kò sí àyè fún ọ ní ìsàlẹ̀. Ipò kan ṣoṣo tó wà fún ọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run wà lókè, wàá sì gba àyè rẹ ní orúkọ Jésù. Àmín. Èṣù lè sọ ohun tí ó fẹ́, ṣùgbọ́n nígbà tí o bá mọ òtítọ́, o kò ní tẹ́tí sí i láti gba irọ́ rẹ̀. Nígbà tí o bá mọ ẹni tí o jẹ́ gangan nínú Kristi, wàá gbójú kúrò nínú gbogbo ohun tí èṣù bá ń sọ nítorí o mọ̀ pé òpùrọ́ ni. Gẹ́gẹ́ bí a ti rí i kà nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 44. Bí o ṣe ń pa á tì, ìṣe àti èrò rẹ yóò ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. O kò ní jẹ́ kí irọ́ rẹ̀ pinnu ohun tí o bá ṣe tàbí ohun tí o kò ní ṣe. Ọ̀rọ̀ rẹ̀ kò gbọ́dọ̀ darí èrò rẹ nípa ohun tí o gbàgbọ́ tàbí tí o kò gbàgbọ́ nípa ara rẹ. Èṣù kéré gan láti máa darí èrò àti ìṣe onígbàgbọ́. Wíwà láàyè, rírìn kiri àti ẹ̀mí rẹ gbọ́dọ̀ wà nínú Ọlọ́run, kì í ṣe nínú èrò mìíràn, bí a ṣe rí i nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 17 ẹsẹ̀ 28. Nítorí nínú rẹ̀ ni àwa wà láàyè, tí a sì ń rìn kiri, tí a sì ń ní ẹ̀mí wa, bí àwọn kan nínú àwọn akéwì tí ẹ̀yin tìkára yín ti wí pé, àwa pẹ̀lú sì jẹ́ ọmọ rẹ̀. Kókó ẹ̀kọ́ yìí: mọ ẹni tí o jẹ́ nínú Kristi, mọ ohun tí Ọlọ́run pè ọ́, mọ bí Ọlọ́run ṣe rí ọ. Bí o bá ṣe èyí, irọ́ èṣù kò ní nípa lórí rẹ. Tí o bá mọ ẹni tí o jẹ́ lóòótọ́ nínú Bíbélì, èṣù kò ní lè tàn ọ́ mọ́. Orin Mo yọ̀ púpọ̀ pé Jésù fẹ́ mi.
Mo yọ̀ púpọ̀ pé bàbá wa ọ̀run sọ ti fẹ́rẹ̀ nínú ìwé tó fún mi. Mo rohun yanu nínú Bíbélì, èyí ṣọ̀wọ́n jù. Mo yọ̀ púpọ̀ pé bàbá wa ọ̀run sọ ti fẹ́rẹ̀ nínú ìwé tó fún mi. Mo rohun yanu nínú Bíbélì, èyí ṣọ̀wọ́n jù pé Jésù fẹ́ mi. Mo yọ̀ púpọ̀ pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi. Mo yọ̀ púpọ̀ pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ ayé mi.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Èsíkíẹ́lì orí 5, orí 6, orí 7 àti orí 8 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Mo yára padà sápá àánú rẹ̀ láti mo rántí pé Jésù fẹ́ mi. Mo yọ̀ púpọ̀ pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi. Mo yọ̀ púpọ̀ pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ ayé mi.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.